O gbé 50 million, o lọ yá ọ̀rẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ náà, ibẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni sir.
That means you both planning together.
Rárá sir, ó ní kí n yá òun pé tí container òun bá ti dé, òun máa dá padà. Nǹkan tó sọ fún mi nìyẹn, àfìgbà tí gbogbo ẹ̀kọ́ yìí wọ́.
Nǹkan tó bá ti bèèrè lọ́wọ́ ẹ̀ ní kó dá mi lóhùn.
Okay sir.
It's over 2 months now tó jí 50 million fọ́rẹ́ ẹ̀, bẹ́ẹ̀ náà, ibẹ̀ kọ́?
Yes sir.
Fún mi ní fún ní mọ̀rẹ́ ẹ̀.
Officer, 50 million mi dà? Owó mi dà?
Màá gbá ojú ẹ̀.
Gbá ojú ẹ̀.
Are you mad or something?
Are you mad or something?
Sọ̀rọ̀ kọ́ mọ̀ bẹ́ẹ̀ ṣeré ni.
Ṣé o bá mọ̀ bẹ́ẹ̀ ṣeré?
No, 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 no. No, normal. Ojo!
Ọjọ́!
Cobra!
Cobra!